Not until when I saw one with this wrapper that was wrapped on their head, I have to run and hide myself. In fact, they started chasing people, catching people, tie them by their back like this.
ALF Yorùbá TV.
Ẹ gbọ́, ìgbà wo lòṣùpá òní tó yé sọmi lójú rètérètè mọ́ nípínlẹ̀ Kwara? Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àkókò ọ̀hún. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Akọ́gi tó ń soje yìí, ìgbà wo ni yóò sára gírí? Ìgbà wo lójú àpá yóò tó jojú ara o? Inú ìbànújẹ́ àti ìpòrúru ọkàn ńlá làwọn olùgbé ìlú Gbòòrò ní ìpínlẹ̀ Kwara náà wà lẹ́yìn ìkọlù àwọn agbébọn tán ṣekú pa ènìyàn tó lé ní 100. Àfi kí Ẹlẹ́dùmarè kó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí ni. Irú ìṣẹ̀lẹ̀ abanilọ́kànjẹ́ yìí ló tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Àwọn agbébọn ṣekú pa ènìyàn 13 nínú ọjà ẹyọ kan lápá ibòmíì ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba ti tẹ àwọn mẹ́rin tó ń tan àwọn ọmọ lọ ṣòwò ẹrú ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ọmọ kéékèèké mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Lágbọn òṣèlú, inú wa dùn pé Donald Trump gbé oríyìn fún ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bó bá jẹ́ pé Trump lọ yẹ̀yẹ́ ìyàwó ààrẹ ni, ẹ̀rín ò bá ti pẹ̀kẹ́ àwọn alátakò ní orílẹ̀-èdè Nàìjíríà. Oshiomhole ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní ìpínlẹ̀ Ẹdó ti ń so èso rere báyìí o, pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ àwọn ajínigbé àti elégbòogi olóró tó jẹ́ Fúlàní agbébọn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba ní gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ́ fi wò ó kò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́. Ẹja máa wo ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní ẹyẹ òsọ́kà. Ǹjẹ́ akọ́gi tó ń soje yìí, ìgbà wo ni yóò tó sára gírì? Ìgbà wo lójú àpá yóò dojú ara fáwọn olùgbé ìpínlẹ̀ Kwara? Inú ìbànújẹ́ àti ìpòrúru ọkàn lálàwọn olùgbé inú ìlú tó pè ní Wòró ní ìpínlẹ̀ Kwara náà wà báyìí lẹ́yìn ìkọlù àwọn agbébọn ìtànṣekúpa ènìyàn tó lé ní 100 ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń bani lọ́kàn jẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi agbébọn bá ṣe ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara, ní pàtàkì jùlọ ètò wáyé ní ìlú Bòró àti Nuku ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn tó lé ní 100. Lásìkò tí a fi ń kó ìròyìn jọ, àkọsílẹ̀ ènìyàn tí òǹkà wọn ti jẹ́ 183 òun ni wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra báyìí. Nígbà táwọn oníròyìn ṣe àbẹ̀wò sínú ìlú ọ̀hún, wọ́n fi ọ̀rọ̀ wá àwọn olùgbé inú ìlú náà lẹ́nu wò lórí bí nǹkan ṣe ṣẹlẹ̀ gan ní pàtó àtàwọn tó rí kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì ọ̀hún. Nígbà tá sì ṣe àlàyé bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ti ṣe ṣẹlẹ̀ gan ní pàtó, ọlọ́wọ́ bọ́tìnì wà wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí.
So this is where we bury the mass burial we did because of resources. So here we bury 50, then the other one 27. So there are other graveyard. There the one Christian is using here. There's other one in the down there. There are two.
When I saw motorbike en masse coming, three three people on army in army uniform, all of them with rifle, AK-47. But they are passing. I was ah, are these soldiers? Are these not until when I saw one with this wrapper that was wrapped on their head, I have to run and hide myself. In fact, they started chasing people, catching people, tie them by their back like this, putting them like in some of layers. In fact, before 30 minutes, we just hear pa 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 pa. They are shooting them on their heads. My one my son is abducted. My friend has been killed, and my family, about 12, were killed.
Ẹ káàbọ̀ padà, ìròyìn sún sí ọwọ́ iwájú báyìí.
Àfi k'Elédùmarè kó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbanipa yìí àtàṣekúpani o. Irú ìṣẹ̀lẹ̀ láabi yìí tó jẹ́ tabanilọ́kànjẹ́ òun ló tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Àwọn agbébọn ṣekú pa ènìyàn 13 nínú ọjà ẹyọ kan lápá ibòmíràn. Nínú ọjà ńlá kan tó pè tó wà ní inú ọjà ńlá kan tó wà nínú ìlú tó pè ní Anwase ní Mbakio, ìjọba ìbílẹ̀ Kwade ní ìpínlẹ̀ Benue, ó ní ìṣẹ̀lẹ̀ láabi tó ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 6 inú oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí, lásìkò tí àwọn ìyálọ́jà babalájé tí wọ́n ń ta ọjà náà lọ́wọ́ ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ó ní ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́ wípé ènìyàn 13 wọn làwọn oníṣẹ́ láabi náà ṣekú pa, nígbà tán sì tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyálọ́jà àti babalájé tán jí wọn gbé lọ nínú ìlú ọ̀hún. Àlàyé ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ fún alága ìjọba ìbílẹ̀ Kwade ní ìpínlẹ̀ ọ̀hún, inú Ibi Andrew, ó sọ dímọ̀ wípé àwọn ti ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà sì ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá sínú ìlú ọ̀hún láti rí dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ọ̀hún. Bákan náà ni àwọn oníṣẹ́ láabi náà wá láti orí òkè kan nítòsí inú ìlú yìí, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tá ti ṣekú pa ènìyàn 13. Èyí wáyé lẹ́yìn bí ọjọ́ 2 tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ ní Abande, níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn 16 ní ìpínlẹ̀ Benue yìí náà. Láàrin ọjọ́ 2 síra wọn, ènìyàn tó ti lé ní 30 ní àwọn ènìyàn náà ni wọ́n ti ṣe ikú pa báyìí. Nínú àlàyé míì, níṣẹ́ náà tó ṣekú pa arìnrìn-àjò kan tí wọ́n ní ó gbéra ní agbègbè láti ìpínlẹ̀ Akwa Ibom tó sì lọ sí ìpínlẹ̀ Gombe, níbi tí wọ́n ti ṣe ìkọlù sí ọkọ rẹ̀ ní nǹkan dédé aago 2 òru ní agbègbè tá pè ní Ọjàlì ní ìjọba ìbílẹ̀ Ohimini. Ìyún tá pé orúkọ ẹni náà ní Sanusi Damaji, tán ṣe ikú pa òun náà ní ìfanáfanṣu. Lásìkò yìí, nǹkan ò fararọ o láwọn apá ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wo bí nǹkan tún ṣe bí nǹkan ṣe ń lọ ní ti ìpínlẹ̀ Benue ọ̀hún.
Currently under attack by bandits. Currently under attack by bandits, as you can hear. We are in the battlefield. They have just kidnapped some persons. They have just kidnapped some persons. The government must hear this. This is what the bandits are doing to my community. So the bandits are doing to my community. The bandits are doing.
Yorùbá TV.
The government must beef up more security for my people. Government must beef up more security.
Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ló tún sùn sí báyìí o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba ti tẹ àwọn mẹ́rin tó ń tan ọmọ ṣo òwò ẹrú ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n sì dóòlà àwọn ọmọdé mẹ́fà kúrò lákàtà àwọn ènìyàn náà. Àwọn atọmọgbèsò òwò ẹrú kan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ ti tẹ̀ báyìí, níbi tí wọ́n ti dárúkọ Danjuma Jako, ẹni 50 ọdún, Antonia Nweke, ẹni ọdún 54, Ellen Christopher, ẹni ọdún 55, àti Chineye Uche, ẹni ọdún 38, ètò ọwọ́ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tó tẹ̀ wọ́n lábẹ́ Operation Forward Operating Base ní Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba, lásìkò tán ni wọ́n ń gbìyànjú láti kó àwọn ọmọ mẹ́ta kan jápa lọ sí ìpínlẹ̀ Anambra, níbi tó ti dárúkọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ní Yakubu Ọbádíyà, ọmọ ọdún 9, Omega, ọmọ ọdún 7, àti ọmọ ìkókó tó jẹ́ ọmọ oṣù 5 kan ètò orúkọ tiẹ̀ ní Mahindi Christopher. Nígbà tí wọ́n ṣe ìwádìí àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin, ó ní wọ́n tún padà dóòlà ẹ̀mí àwọn ọmọdé míì ní ibi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé Ṣàwúyà Tírírírí, ọmọ ọdún 8, àti Monday Ezekiel, ọmọ ọdún 12, látúgbà kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún tán ọmọ gbé lọ sí òwò ẹrú ní ìpínlẹ̀ Taraba àti ìpínlẹ̀ Anambra. Nínú ìwádìí wọn, wọ́n jẹ́ kó yé ni wípé ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Chineye Uche, ẹni ọdún 38 ọ̀hún, ló ti kọ́kọ́ gba owó tó tó ₦1.1 million lọ́wọ́ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Anambra láti kó àwọn ọmọ náà wá jíṣẹ́ fún wa ká lè máa fa àwọn ọmọ ọ̀hún ṣe òwò ẹrú. Àmọ́ báyìí, wọ́n ti kó àwọn ọmọ náà lọ sí ilé ìwòsàn níbi tán ni wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́, tó sì ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú àwọn afurasí ọ̀hún tá ń tan ọmọ gbé lọ ṣe òwò ẹrú ní ìpínlẹ̀ Taraba. Lágbọ́n tí òṣèlú, inú wa dùn pé Donald Trump gbé oríyìn fún ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bó bá jẹ́ wípé ó yọ sìtìtì síyàwó ààrẹ ni, àwọn ẹgbẹ́ alátakò ẹ̀rín ò bá ti pẹ̀kẹ́ wọn báyìí. Oshiomhole ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Sẹ́nitọ̀ tó ń sojú àríwá ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lórí ojú ìwòye tiẹ̀ nípa ìgbésẹ̀ àti ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump tó sọ tó fi ṣe bẹ́ẹ̀ kí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí ò Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, lásìkò tí wọ́n ń ṣe ìpàdé aládùúrà oníjẹwẹ̀mu ní orílẹ̀-èdè Amẹ́ríkà níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Lẹ́yìn tí wípé Donald Trump ló júwe ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí obìnrin alápọ̀nlé jùlọ, ẹni yìí ní àwùjọ. Látìgbà náà ni ọ̀rọ̀ náà ló ti ń tàn káàkiri. Adams Oshiomhole wá ṣe ní àlẹ́ wípé inú àwọn dùn lórí ọ̀rọ̀ tí Donald Trump tó sọ sí ìyàwó ààrẹ yìí. Ó nítorí tó bá jẹ́ nǹkan míì ló sọ, àwọn ẹgbẹ́ alátakò wọ́n ti dì mú tí wọ́n sì ti fi máa fi ṣe àtakò sí àwọn. Ó ní eléyìí wá ń túmọ̀ sí wípé ààrẹ Donald Trump òun gan ní àgbọ́yé pé ní orílẹ̀-èdè Nàìjíríà a fi àyè gbára wa ní ẹlẹ́sìnjẹ̀sìn, nígbà tó mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu mùsùlùmí hanran òní, tíyàwó rẹ̀ sì jẹ́ pásítọ̀ tó tún darí ìjọ tó tóbi jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ fún afárá rẹ̀ kó jọ máa ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́.
Because if it was the other way around, imagine what the opposition would have been saying now. And for Trump to say, Nigeria First Lady is here. He is a Christian, but also a Christian pastor. A woman that commands respect, a respectable and respectable woman. I said, congratulations. And you saw the applause. He was beaming to recognize the First Lady. So for me as a Nigerian, that for me is worth celebrating.
So what do you think that means diplomatically for Nigeria?
Pardon?
What do you think that means diplomatically for Nigeria?
It just means that, first and foremost, to the credit of Mr. President, that Trump understands that the Nigerian president is a Muslim, but he now celebrates the fact that he has a Christian wife who is also a pastor of the largest church in Nigeria. So there can be no tension between the Quran and the Bible. And that for me is a message to all Nigerians that we should just work together as a people for the common good. If there are challenges, we face them collectively.
Ó yẹ káàbọ̀ padà. Eléyìí láfiṣẹ́nu wa ní dédé síbi o. Àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní ìpínlẹ̀ Edo ti so èso rere báyìí pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ àwọn ajínigbé tó jẹ́ Fúlàní agbébọn àti elégbòogi olóró mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Edo. Àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Edo, níbi tá a ti rí kọ́mọgùn lẹ̀ yìí, àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbò ló Civil Defence, tó fi máwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Edo gangan, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí láti ọjọ́ 4 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa èèyàn kan lára àwọn agbébọn ní ìpínlẹ̀ Edo ọ̀hún, tá sì fi páńpẹ́ òfin mú àwọn míì, tá tó dóòlà ẹ̀mí àwọn tó jí gbé sí àkàtà wọn láwọn agbègbè bíi Ọ̀sára, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Etsako àti Auchi, tó fi mọ́ Ọ̀pẹ̀là ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlẹ́ wípé mẹ́jọ tó jẹ́ Fúlàní agbébọn tọwọ́ kọ́kọ́ tẹ̀ wọn náà pé orúkọ wọn ní Jamilu Muhammadu, ẹni ọdún 35, Kashimu Abu, ẹni ọdún 33, Burema Afisi, ẹni ọdún 31, Sulaiman Hamisu, ẹni ọdún 36, Lawan Umaru, ẹni ọdún 25, Bàwá Àwálù, ẹni ọdún 24, tó fi mọ́ Musa Umaru, ẹni 40 ọdún, àti Amadu Atayi, ẹni 50 ọdún. Wọn bó oríṣiríṣi ohun ìjà olóró bíi ìbọn, ọta rẹ̀ àti àwọn nǹkan míì tó fi mọ́ egbògi olóró lákàtà àwọn oníṣẹ́ láabi yìí. Nígbà tó tún tẹ̀síwájú nínú ìwádìí, tó tún lọ sí inú igbó tán ló wà ní Afiele ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Etsako yìí náà, bẹ́ẹ̀ náà tó ti fi páńpẹ́ òfin márùn-ún míì tó tún jẹ́ àwọn Fúlàní agbébọn tó tún domi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Ètò ń kà wọ́n tọwọ́ tẹ̀ tó jẹ́ 13 láàrin ọjọ́ 2 Síra wọn. Nígbà tí ìròyìn yìí jáde, oríṣiríṣi ojú ìwòye làwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà fi wo ọ̀rọ̀ wípé àláwọn Fúlàní agbébọn yìí náà ń do orílẹ̀-èdè Nàìjíríà láàmú, nígbà tí àwọn ẹgbẹ́ ajìjàngbara ní ilẹ̀ káàárọ̀ òjìrè tó sì sọ pé ká pín orílẹ̀-èdè Nàìjíríà, kóníkúlùkù lè mójútó ẹ̀ka ti ọ̀dọ́ tiẹ̀, gbogbo ìpànìyàn ojoojúmọ́ yìí yóò dínkù. Bẹ́ẹ̀ làwọn míì sọ dímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán mú tí wọ́n padà ń fi wọ́n sílẹ̀ ló jẹ́ kí ìwà àbàjẹ́ kó túbọ̀ máa pọ̀ sí i. Gbogbo ẹ̀ bó ṣe lè wù kó rí, ẹ̀yin náà já fojú ìwòye wá sí abẹ́ comment section nínú ìròyìn yìí, kájá wo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lápọ̀dọ̀ tìyín lójúwòye ọ̀tọ̀ọ̀tọ̀. Sáwọn Fúlàní darandaran tí wọ́n ń tú sílẹ̀ náà tó ń pọ̀ sí ni, àbí bò ní nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tàlàáfíà fi wá kọ̀ tí ò jọba láti ọdún tó ti pẹ́? Àyànfẹ́ Elédùmarè ń máa ṣẹnu mi dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹṣẹ ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú ire àtayọ̀ látò fi jọ máa pàdé ní kòpẹ́kòpẹ́.
ALF Yorùbá TV.